Wa.
Òun láti tó ìgbésí ayé wa.
Yóò sì dáa ká máa sọ̀tàn àwọn tó ti lọ nínú wa.
Yóò sì dá ká máa sọ̀tàn. Yóò sì dá ká máa sọ̀tàn àwọn tó ti lọ nínú wa náà.
Nínú àwọn àfáà tó ti lọ.
Nínú àwọn àfáà tó ti lọ.
Ká lè mọ̀ wọ́n.
Ká lè mọ̀ wọ́n.
Bá a bá mọ̀ wọ́n,
Bá a bá mọ̀ wọ́n,
wọ́n máa fi dúdú pé funfun fún wa.
Wọ́n máa fi dúdú pé funfun fún wa.
Wọ́n sì gbé nǹkan tí ò dá lé wa lọ́wọ́.
Wọ́n wá gbé nǹkan tí ó dá wọ́n gbé wa lọ́wọ́.
A ní bàbàrà àwọn àfáà wọ̀nyí.
Àní bàbàrà àwọn àfáà wọ̀nyí.
Àfáà lálá àfáà láma bàbàrà.
Àfáà lálá àfáà láma wá bàbàrà. Àwọn tó jẹ́ tiwa yẹn àní bàbàrà wọn tá a bá mọ̀ tán wọn.
Ìdí nìyí.
Ìdí nìyí.
Laysa bi ákìlìn.
ليس بإنسان ولا عاقل من لا يعرف في صدره ومن وعى أخبار من قبله أضاف ما إلى عمره.
Ó mọ̀tàn àwọn tó ti lọ.
Ó mọ̀tàn àwọn tó ti lọ.
ليس بإنسان ولا
Irú ẹni bẹ́ẹ̀ tí ó mọ̀tàn wọn yẹn.
Irú ẹni tí ó mọ̀tàn àwọn tó ti lọ.
Laysa bi insan, má kàákún èèyàn.
Irú ẹni tí ó mọ̀tàn àwọn tó ti lọ, má kà pé èèyàn kì í ṣe èèyàn.
ولا عاقل.
Má kàákún onílàákàyè.
Má sì kà kú onílàákàyè.
من لا يعي التاريخ في صدره.
Ẹni tí ó bá mọ̀tàn àwọn tó ti lọ tó ṣáájú tí ó mọ̀, má kàákún èèyàn.
Ẹni tí ó bá mọ̀tàn àwọn ẹni tó ti lọ tó ṣáájú, má kà kí èèyàn, má sì kà kú onílàákàyè.
ومن وعى أخبار من قبله أضاف ما إلى عمره.
Mẹ́ràn bá mọ ìtàn àwọn tó ti lọ, bọ́mọ kékeré bá ń pàtàn
Ọmọ kékeré bá pàtàn
tó ń sọ̀tàn àwọn tó jù lọ,
tó ń sọ̀tàn àwọn tó jù lọ.
àdọ́fà àmẹ́rán ilẹ̀ wọ́n máa kàí pé àgbàlagbà ni.
Ọmọ kékeré tó bá pàtàn àwọn tó ti lọ, ẹ má fojú ọmọdé wò má, àgbàlagbà ni.
Àdọ́fà
أضاف ما إلى عمره.
nílùú kọ̀ọ̀kan kálukú ló láàfá.
Nílùú kọ̀ọ̀kan kálukú ló láàfáà.
Ní Nàìjíríà nìyẹn. Ní Nàìjíríà lápapọ̀
Lápapọ̀ lódìdí.
wá ti bẹ̀ tàkò sí Saudiya.
Tó wá ti dé.
Kò sí ìlú tó ń jẹ́ Saudiya.
Kò sí ìlú tó jẹ́ Saudiya.
1928
1928.
Nílùú tó ń jẹ́ Saudiya ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Ìlú tó jẹ́ Saudi ṣẹ̀ bẹ̀rẹ̀.
Hijaz lànẹ́bí mọ̀ọ́mọ̀.
Hijaz. Lànàbí Muhammad.
Àwọn mélòó nílẹ̀ Lárúbáwá?
Àwọn mélòó ní ilẹ̀ Lárúbáwá?
Biladul Arab.
Ilẹ̀ Lárúbáwá sẹ́.
Tuksam ila khamsat aqsam.
Márùn ni wọ́n pín sí ìgbòjú ọyá ànábì.
Kánẹ́bí tó dé.
Kánàbí tó dé.
Èyí tánẹ́bí bá nìyẹn.
Ìtànàbí bá nìyẹn.
Àtìhámẹ́ lákọ́kọ́.
Àmà àkọ́kọ́.
An-Najid ẹlẹ́ẹ̀kejì.
Ànájì Ẹlẹ́ẹ̀kejì.
Al-Arud.
Àlàárùn lẹ́lẹ́kẹta.
Al-Yaman.
Àlìyámà lẹ́lẹ́kẹrin.
Èwo ní karùn-ún? Al-Hijaz.
Hijaz lẹ́lẹ́karùn-ún.
Márùn náà ni wọ́n.
Márùn ni wọ́n.
Kò sí à ń pínlú à ń ṣe kíní. Àwọn márààrún yìí ló ń jẹ́ Al-Arabul Aqha. Àwọn márùn-ún yìí, àwọn náà ń jẹ́ Lárúbáwá gidi.
Àwọn márùn-ún yìí, Àwọn gangan ni Lárúbáwá gidi.
Tó bá kúrò lórí wọn,
Tó bá kò lórí wọn,
ó di Al-Arabul Musta'araba. Lárúbáwá tó di Lárúbáwá.
Tó bá kò lórí wọn,
Ìyẹn ní pé kìí ṣe Lárúbáwá tẹ́lẹ̀.
Ìṣe Lárúbáwá tẹ́lẹ̀, ó tún wá di Lárúbáwá.
Wá di Lárúbáwá.
Ó wá di Lárúbáwá.
Á yà lò fún àwọn ta fẹ́ káwọn yìí.
Á yà lò fún àwọn táwọn bàbá wa fẹ́ káwọn yìí.
Mo fẹ́ bó já sí pé Ànábì Ismail,
Ó jẹ́ pé Ànábì Ismail,
Al-Arabul Musta'araba lòun.
Lárúbáwá tá a sọ ní Lárúbáwá ni.
Àmọ́ ó ṣírò ẹ̀ sínú àwọn àkẹ́hà.
Ọwọ́ wà á ṣírò ẹ̀ sí àwọn Lárúbáwá gidi.
Àwọn Jùrìhúmù,
Àwọn Jùrìhúmù,
àwọn Lárúbáwá gidi nù.
Àwọn Lárúbáwá gidi nìyẹn.
Lọ́fi ní banali bayta khalqun wa baytul ilahi mada daharu min sabiqin yukramu.
بنى البيت خلق.
Adamu thumma Shisu Khalilun Amalikatun Jurhumu Qusayyun Quraishun wa Najlu Subairin wa Hajjaju min ba'dihim yu'lamu.
بنى البيت خلق.
Àwọn tó kọ́ Kàábà,
وبيت الإله.
tá mọ̀ sílé Olúwa tá ń lọ ẹ̀, wọ́n ti kọ́ kalẹ̀. Àwọn tó wá kọ́ dégbàdégbà dégbàdégbà, àwọn ẹ̀dá kan ni. À ń pọ́n àwọn yẹn lé min sabiqin yukramu, nínú àwọn tó ti ṣáájú.
ملائكة آدم ثم شيث.
Àwọn tó kọ́kọ́ kọ́ màláíkà ni wọ́n.
Àwọn tó kọ́kọ́ kọ́ Kàábà, màláíkà ni wọ́n.
Ní Baitul Ma'mur.
Ní Baitul Ma'mur.
Wọ́n ń rọ kìríká ẹ̀.
Wọ́n rọ kìríká ẹ̀.
Tí rọ kìríká tí ẹ tó ń rọ kìríká Kàábà kò tó ẹ̀sìn, kò lọ́dọ̀ Ọlọ́run kò tó ẹ̀sìn tó lè gbójúlé wípé o ti ṣe nǹkan pàtàkì. Tọ́rọ àwọn tó ń ṣe tí wọ́n dákẹ́ ńjọ́ kan, àwọn wà. Lẹ́yìn yẹn,
ملائكة آدم وشيث.
màláíkà Lákọ́kọ́. Ànábì Adam
عليه الصلاة والسلام.
Lẹ́ẹ̀kejì. Thumma Ṣíṣù, ó kù Ànábì Ṣíṣ.
خليل عمالقة جرهم.
Ó parẹ́. Ilẹ̀ parẹ́. Ó wá kù Khalil.
خليل.
Ànábì Ibrahim yẹn ló fi ní wa idh bawwa'na li Ibrahima makana al-bayt. Ajúwe ilé ibi tó wà, ọ̀gangan ibi tó wà fún Ibrahim. Ìyẹn ní pé kò, ó ti fẹ́ parẹ́, ó ti parẹ́, kò mọ́, kìí sì ṣọmọbẹ̀. Àwa ní kò kọ̀.
Àwa ṣàpèjúwe ibẹ̀ fún. Ẹni mo fẹ́ fàyọ́ ń bẹ̀ ní pé Àmàlíkọ́tún, àwọn tó kọ lẹ́yìn Ibrahim ló máa rá àwọn àmàlíkù.
عمالقة.
Àwọn àmàlíkù yẹn, àwọn wọ́n ń lu òkè, wọ́n fi ń gbẹ́ ilé.
Bẹ́ẹ̀ni, hayakala.
Àwọn àmàlíkù yẹn, wọ́n máa ń lu òkè láti fi gbẹ́ ilé.
Wọ́n ń lu òkè.
Wọ́n lu òkè. Wọ́n dá òkè lu láti fi gbẹ́ ilé.
Wọ́n ń gbẹ́ ilé wọn lára òkè.
Wọ́n ń gbẹ́ ilé wọn lára àwọn òkè ńláńlá, ibẹ̀ ni wọ́n ti ń fọwọ́ ara wọn yọ tí wọ́n fi wá yọlé jáde.
Òmìrán, ẹ̀hẹ́n. Òmìrán ni wọ́n.
Òmìrán ni wọ́n.
So ìyẹn.
جرهم.
Àwọn jùrìhúmù. Àwọn jùrìhúmù yẹn lànẹ́bí Ismaili bá.
Hayakala.
Salatu wassalam.
Hayakumullah.
Ibẹ̀ ló ti fẹ́yàwó àkọ́kọ́. Tí Ànábì Ibrahim dé, tí ó tọ́jú bàbá ọkọ ẹ̀. Tí bàbá ọkọ wá ní, ọkọ ẹ̀ ń kọ́, kò sí nílé. Ó lọ òde oko afẹ́ dẹdẹ. Kò sí nílé, kò sì ṣáájú bàbá yìí.
Kò ṣáájú bàbá.
Kò mọ̀ tọ́jú ṣe.
Kò mọ̀ tọ́jú ṣe.
Tọ́kọ ẹ bá ti dé,
Tọ́kọ ẹ bá ti dé,
sọ fún yín pé ẹnu ọ̀nà yìí ò dáa.
Sọ fún pé ẹnu ọ̀nà yìí kò dáa.
Ó pàádà.
Padà, ẹnu ọ̀nà yìí kò dáa.
Wọ́n rán iṣẹ́, òun náà rán iṣẹ́ Sahifatul Mutalamis.
Òun náà ni wọ́n ránṣẹ́, wọ́n pàrọ̀kò fún wọn béèrè lọ́wọ́ gbà tí ó sì mọ́, ó sì jíṣẹ́ fọ́kọ rẹ̀ pé ọkọ rẹ̀ dé.
Nígbà tọ́kọ dé tó ọ̀dà wọn ti gbọ́.
Wọ́n ti gbọ́.
Ló bá fi kọ́.
Ló bá fi kọ́.
Jùrìhúmù ni.
Jùrìhúmù ni.
Jùrìhùmíyà ni.
Jùrìhùmíyà, Jùrìhùmíyà ni.
Jùrìhùmíyà.
Jùrìhùmíyà ni.
Ẹlẹ́ẹ̀kejì tó fẹ́.
Ẹlẹ́ẹ̀kejì tó fẹ́.
Jùrìhùmíyà lòun náà.
Jùrìhùmíyà nìyẹn náà.
Nígbà tí bàbá ó dé lẹ́lẹ́ẹ̀kejì, ó bá kò bọ́mọ ẹ̀ lé. Ọkọ rẹ̀ ńkọ́?
Ọkọ rẹ̀ ńkọ́?
Ó lóko ọdẹ.
Ó lóko ọdẹ.
Ọ̀dà tó bá dé, gbogbo àjò tí yóò ṣe
Tó bá dé, gbogbo àjò tó ṣe Fún bàbá ọkọ.
fún bàbá ọkọ. Obìnrin dáadáa lélẹ̀.
Obìnrin dáadáa lélẹ̀.
Sọ fún yín pé ẹnu ọ̀nà rẹ̀ yìí o, kó má yí padà.
Kó má yí padà, ẹnu ọ̀nà eléyìí dáa. Ó máa tó ṣe, ó máa pọ́n lé ṣe.
Bó ṣe fẹ́ jùrùmíyà méjì nù ni.
Bó ṣe fẹ́ jùrùmíyà méjì nìyẹn.
Ìdàfẹ́fà yọ mẹ́ ní.
قصي قريش ونجل الزبير وحجاج من بعدهم يعلم.
Qusayyun. Bàbá bàbá Ànẹ́bí, bàbá tó bí bàbá Ànẹ́bí inú àwọn tó pilẹ̀ tó ń jẹ́ Quraysh. Òun ni Qusayyu.
قريش.
Lẹ́yìn náà ni gbogbo àwọn Quraysh wá papọ̀.
ونجل الزبير.
Àti ọmọ Zubair.
وحجاج من بعدهم يعلم.
Lẹ́yìn náà wá ní Hajjaj. Àwọn tá kà ní. Ṣùgbọ́n àwọn tá wí, ìntafẹ́ fàyọ ń bẹ̀ ní pé Jùrùhúmù ni wọ́n kọ́, ni wọ́n wà ń bẹ̀. Jùrùhùmíyà níyàwó al-Arabul Akha àti al-Arabul Musta'araba.
أكرمكم الله.
Al-Arabul Mustaraba yẹn, Ànábì Ismail nù, àmọ́ ti kúrò lórí bẹ́ẹ̀, ó ti di Lárúbá. Àwọn tá máa ń pè ní Al-Arabul Mustaraba, Masari jẹ́ kan, àwọn Egyptian.
Àwọn Egyptian wọ́n jẹ́ kan.
Àwọn Carthaginian ní Libya wọ́n jẹ́ kan. Àwọn Carthaginian.
Tọ́jínì. Carthaginian.
Àwọn ará Libya,
Carthaginians.
Carthaginians.
Carthaginian wọ́n wà ní Libya.
Àwọn Phoenicians tí wọ́n wà ní Lebanon.
Àwọn Phoenician tó wà ní Lebanon, Lebanon.
Bó ṣe rí nìyẹn.
Àwọn yòókù wọn.
Àtàwọn yòókù.
وعرب الأقحاء والعرب المصعبة والعرب البائدة.
Al-Arabul Baida, àwọn tó ti parẹ́ nù ní àwọn Lárúbáwá táà rí mọ́. So àwọn tá ń pè ní Lárúbáwá rí.
ليس بإنسان ولا
Ní ìdámẹ́fà yọ ni tàà bá débẹ̀ ní pé àwọn Sùdíà àfáà wà ń bẹ̀.
Àwọn Sùdíà bá wọn bẹ́ẹ̀.
Tí ń bá ní Sùdíà kọ́ ló ń jẹ́, Ọlọ́run gan tí ẹ̀ fọwọ́ sí.
Ọlọ́gbọ́n wọn kò tí ẹ fọwọ́ sí bàbá ní Sùdíà ló jẹ́.
Ọlọ́run ò fọwọ́ sí.
Ọlọ́run ò fọwọ́ sí.
Kò sí ibi tí Islam ti ní a jẹ ọba.
Kò síbi tí Islam ti ní pé a jẹ ọba.
Ọba yẹn ò wá ní jẹ́ orúkọ ẹ̀, ìlú ò wá ní jẹ́ orúkọ ìlú mọ́, yóò wá dorúkọ ọba.
Ọba yẹn wá ní jẹ́ orúkọ ẹ̀, yóò ní jẹ́ orúkọ ọdún mọ́, yóò wá ní orúkọ ọba.
Kó tó máa jẹ́ Sùdíà, ó ti ń jẹ́ nǹkan kan.
Kókó máa jẹ́ Sùdíà, Ó ti ń jẹ́ kankan.
Àwọn wá ní Sùdíà yẹn?
Àwọn wá ní Sùdíà yẹn?
Abdurrahman bin Saud.
Abdulrahman bin Saud.
Abdurrahman bin Saud.
Abdulrahman bin Saud.
Bin Saud. Orúkọ ẹ̀, òun ni ó di Saudiya.
Bin Saud òun ló di Saudiya.
Orúkọ èèyàn ni.
Orúkọ èèyàn ni.
Ẹ sọ̀lú míì tó jẹ́ orúkọ èèyàn bẹ́ẹ̀ láyé.
Ẹ sọ ìlú míì tó jẹ́ orúkọ èèyàn bẹ́ẹ̀ láyé.
Ẹ́ torúkọ ìlú, orúkọ èèyàn dorúkọ ìlú.
Tí orúkọ èèyàn wá di orúkọ ìlú, ẹ sọ ìlú míì.
England wọ́n ń jọba ń bẹ̀.
England wọ́n jọba ń bẹ̀.
Kò ń sorúkọ èèyàn.
Kìí ṣe orúkọ èèyàn.
Germany wọ́n tẹ́lẹ̀ wọ́n jọba.
Germany tẹ́lẹ̀ wọ́n jọba.
France tẹ́lẹ̀ wọ́n jọba.
France tẹ́lẹ̀ wọ́n jọba.
Kò sórúkọ èèyàn ń bẹ̀.
Kò sí orúkọ èèyàn bẹ́ẹ̀.
Tàbá kọjá sísàlẹ̀ ń bí náà, tàbá dé Maghrib,
Tàbá dé Maghrib,
Al-Maghribu al-Arabi,
Al-Maghrib al-Arabi,
Morocco,
Morocco,
wọ́n jọba.
Wọ́n jọba.
Morocco yìí ṣorúkọ èèyàn,
Morocco kìí ṣorúkọ èèyàn,
orúkọ ìlú ni.
Orúkọ ìlú ni.
Al-Mamlakatul Maghribiyya.
Al-Mamlakatul Maghribiyya.
Ǹtẹ́ gbọ́ ni.
Ntẹ́ gbọ́ nìyẹn.
Síwájú kí Masari tó di republic,
Síwájú
Kí Masari tó di republic.
Síwájú kí Masari tó di republic, Wọ́n jọba ń bẹ̀.
wọ́n jọba ń bẹ̀. Maliku Fuad.
Maliku Fuad.
Fuad.
Fuad. Fuad. Fuad. Fuad.
Ara wo ni ẹ́?
Fuad.
Àwọn yẹn wọ́n jẹ ọba.
Àwọn yẹn Wọ́n jẹ ọba.
Àmúrúkọ wọn kọ́ lórúkọ ìlú ń jẹ́.
Àmọ́ orúkọ wọn ní orúkọ ló jẹ́.
A máa wá kà lọ bẹ́ẹ̀.
A máa kà
A máa kà lọ bẹ́ẹ̀ tó jẹ́ sí pé gbogbo àwọn èèyàn nì wọ́n máa jẹ́ orúkọ ìlú, orúkọ ọba kò ní padà di orúkọ ìlú.
Àwọn ó dáa, ó ti di àtìgbà bẹ́ẹ̀.
A ti gbà bẹ́ẹ̀.
Ẹ̀jẹ̀.
Ẹ̀jẹ̀.
Wọ́n láàfà ń bẹ̀.
Wọ́n ní àfá bẹ́ẹ̀.
Àfà tí wọ́n ní ń bẹ̀ yìí,
Àfá àti wọ́n ní Saudi yìí,
táwa ò bá mọ̀ ti wa,
táwa ò bá wọn ti wá, tá mọ̀ tán wọn, àwọn àfá àti Saudi náà máa wá pọ́nlé.
táà mọ̀ tán wọn, àwọn àfà yẹn lá máa kún Táà mọ̀ tán wọn.
Tá mọ̀ tán àwọn àfá àti wa.
Táwọn bá ti dé, táwọn ti ní Ùsẹ́mínú sọ kí nìkan, ee Ùsẹ́mínú.
Wọ́n bá ti ní òsèmí sọ kìíní kan, òsèmí náà lábàá wí, wọ́n tún máa pè náà bá wọn.
A sì máa kọ̀ dásà wọn.
A tún máa wá fọ̀ wọ́n mọ́.
Tí wá ń kọ́, tí ẹ ń kọ́.
Tiẹ̀ ń kọ́, tiwa ń kọ́. Tìlú tiẹ̀ kọ̀ọ̀kan ń kọ́.
Tó bá pán àfáàlú rẹ̀ lé,
Tó bá pọ́n àfáàlú rẹ lé,
wọ́n ní àà òun ṣẹbọ.
Wọ́n ní òun ṣe ẹbọ tó bá pọ́n àfáàlú rẹ lé.
Ẹ́
Jàmbá.
Ìtàn dẹ̀ gbélé wọn lọ́wọ́ ni.
Ohun tí wọ́n gbé wọn lọ́wọ́ ni.
Ńgbà tí kan tó jáde àti nǹkan tí wọ́n ń kọ́, wọn kọ́ ń pa àfáà wọn, wọn mọ̀ ń pẹ̀.
Wọn mọ̀ ń pa àfáà wọn, ń bá wọn lórí nǹkan gbélé wọn lọ́wọ́, òun náà ni wọ́n bẹ̀rẹ̀ sí rán.
Laysa bi insani.
ليس بإنسان ولا عاقل من
Ní ìsìn, àwọn wo làwọn àfáà wa
Nísìnyí àwọn wa ni àwọn àfáà ti wa nílẹ̀ wa
tó yẹ ká mọ̀ ń pa wọn?
Tó yẹ kí á mọ̀ nípa wọn.
Pàápàá jùlọ gbogbo àwọn ọmọ tó wà lọ́wọ́ nílé kíw.
Pàápàá jùlọ gbogbo àwọn ọmọ tó wà lọ́wọ́ nílé tó,
Ó yẹ kán mọ̀.
Ó yẹ kí wọ́n mọ̀ wọ́n.
Tàbá pé bàbá ṣe tírà kan, Sheikh Adam kọ tírà kan, ọkọ̀ ẹlòmíràn tí ó fẹ́ kẹ́ Mọ̀tàn àwọn tó ti kọjá.
Ẹlòmíì tí ó fẹ́ kẹ́ mọ̀tàn àwọn tó ti kọjá.
Gbélé ó lè mọ́tò tèní.
Dèdè tó wà tó wá mọ àpá tèmi.
Wọ́n máa sọ máa pé, ah, ṣé wà Ádámù yìí ṣàfà?
Wọ́n máa sọ pé ṣé Ádámù kì í ṣe àfáà.
Torí ìtàn ló ń pa.
Nítorí ìtàn ló ń pa.
Kí l'Al-Kùránì sọ fún ẹ?
Kí l'Al-Kùránì sọ fún ẹ?
Ó pàtàn ànẹ́bí Yakubu, ó pàtàn ànẹ́bí Ibrahim, ó pàtàn Musa, ó pàtàn Isa, ó pàtàn ànẹ́bí Yusuf.
Salatu wassalam.
Ó sọ wípé Kùránì ìwé ìtàn ni.
Ó sọ pé Kùránì ìwé ìtàn nígbà tó ń pàtàn gbogbo àwọn ànábì tó ti lọ bá ànábì ò bá láyé, ó wá sọ pé Kùránì ìwé ìtàn ni, ó wá ní sí Ádámù pàtàn ni.
Wọ́n fẹ́ kẹ́ mọ̀.
Wọ́n fẹ́ kẹ́ mọ̀ ni.
Tí wọ́n á fi gbé rọlé yín lọ́wọ́.
Tí wọ́n wá fi gbé ilé irọ́ lé yín lọ́wọ́.
Ní ijó Àlàmísì.
Ní ọjọ́ Àlàmísì.
Ẹ̀ngbàtà fẹ́ dìde.
Nígbà tá a fẹ́ dìde.
Ká tó dìde ẹmọ ní ìtàn Ìjàpá àti Yánníbo.
Ìtàn Ìjàpá àti Yánníbo.
Lọ́pọ̀lọpọ̀ kó sínú social media ní ìsìn tí wọ́n láwọn ń pàtàn.
Lọ́pọ̀lọpọ̀ kó sínú social media ní ìsìn tán ní àwọn pàtàn.
Wọ́n máa pàtàn Yorùbá.
Wọ́n máa pàtàn Yorùbá.
Tí wọ́n bá wá sọ̀kan wọn ni, "Ah, rárá, bẹ́ẹ̀ kọ́ lórí." Báwo lórí?
Báwo lórí?
Sọ bí tí ẹ ti rí.
Sọ bí tiẹ̀ ti ṣe rí.
Ká wá gbé sínú làákàyè kí Kí wọ́n wá kí ọ̀pá bọ̀.
Ká wá gbé sínú làákàyè. Kí wọ́n wá kí ọ̀pá bọ̀.
Ká yọ mythology kúrò.
Ká yọ mythology kúrò.
Ká wá mú nǹkan tí ó ṣẹ́kù.
Ká wá wo tí ó wá ṣẹ́kù.
Ayé ò ti lo mythology mọ́.
Ayé ò ti lo mythology mọ́.
Ní sàkáání gbogbo Iran, Persian.
Gbogbo Persian.
Àwọn náà ní mythology.
Àwọn náà ní mythology.
Gilgamesh.
Gilgamesh.
Òun ni mythology wọn.
Òun ni mythology tiwọn.
Ìyẹn ti dìtàn tó ti pẹ́.
Ó ti dìtàn tó ti pẹ́.
Wọ́n ti há kúrò.
Wọ́n ti há kúrò.
Wọ́n ti gbé ìtàn bí Iran ṣe, bí àwọn Persians ṣe bẹ̀rẹ̀ tààrà.
Bí Persian ṣe bẹ̀rẹ̀ tààrà, wọ́n ti gbé yẹn wá.
Tí wọ́n ti yọ mythology yẹn.
Wọ́n ti yọ mythology yẹn, wọ́n ti yọ kúrò.
Ìyẹn ni wọ́n wá jókòó tì.
Ìyẹn lọ wá jókòó tì.
Tí wọ́n bá bẹ̀rẹ̀ sí sọ kíní kan ìtàn Yorùbá. Ah, ní kíní lẹ́kìtì.
Lẹ́kìtì.
Lẹ́gbà táwọn Ìbàdàn dìde ogun.
Nígbà táwọn Ìbàdàn dìde ogun.
Sọ́jà 400,000.
400 soldier. 400,000 soldiers.
Òun ni wọ́n pa, ni wọ́n kó lọ sógun.
Ni wọ́n kó lọ sógun.
Èèyàn mélòó ni wọ́n jọ náà?
Nígbà náà lọ́hùn, èèyàn mélòó ni wọ́n tí wọ́n fi wá ní 400,000 èèyàn kó lọ sógun?
Èèyàn ló
Èèyàn mélòó ló wà lù ú?
Èèyàn mélòó ló kù?
Èèyàn mélòó ló wá kù?
Àwọn criticism.
Àwọn criticism.
Tí wọ́n máa ń tọwọ́ bọ ìtàn nìyẹn tí ó fi kúrò ní story.
Wọ́n máa ń tọwọ́ bọ ìtàn nìyẹn tí ó fi wá kúrò ní story.
Yóò fi di history.
Tí ó fi wá padà di history.
Inshallah.
History yẹn náà, high story nìyẹn.
History yẹn ni wọ́n ló jẹ́ pé high story nìyẹn.
High story náà ló di history.
High story náà ló di history.
Allahu Akbar.
So,
Mọ̀ wá akhbara.
Ilẹ̀ bẹ́ẹ̀.
Káfílẹ̀ bẹ́ẹ̀.
Àwọn tó ń pàtàn yẹn, nǹkan méjì ni.
Àwọn tó ń pàtàn, Nǹkan méjì ni.
Àìtúntàn yẹn ṣe.
Àìtí ìtàn yẹn ṣe.
Ení.
Ení.
Ẹlẹ́ẹ̀kejì ní pé wọ́n ń pàtàn yẹn láti dá wàhálà lẹ̀.
Ẹlẹ́ẹ̀kejì ni pé wọ́n pàtàn yẹn láti dá wàhálà sílẹ̀.
Fúlàní o, wọ́n ti já lùbì kan o, wọ́n ti ṣe kinní o. Fúlàní mélòó kí òṣèlú tó dé?
Kí òṣèlú tó dé.
Fúlàní wà lára wa.
Fúlàní wà ní ara wa.
Ìgbà tí Buhari ó di kíní, mi èé ṣe Fúlàní kọ́kọ́ lọ gbà yẹn náà.
Bàbá o, bàbá kìí ṣe Fúlàní.
Kódà mi tán mọ́ wọn.
Kódà bàbá wa ò tán mọ́ wọn.
Yorùbá pọ́nbélé.
Yorùbá pọ́nbélé ni bàbá wa.
Òun ni Yorùbá Ọ̀yọ́.
Yorùbá Ọ̀yọ́.
Ìyá mi Ìbàdàn sí ni.
Ìyá bàbá wa Ìbàdàn ni wọ́n.
Ìyá ìyá rẹ̀ Ẹ̀gbá.
Ìyá ìyá wọn Ẹ̀gbá. Bàbá kìí ṣe Fúlàní, Fúlàní yóò fún wọn kọ́ bàbá sọpọ́ọ̀tì wọn.
So èyí tá fẹ́ fi dákalẹ̀ nǹkan tó wà láàrin wa tẹ́lẹ̀ àti ìjọ wà tẹ́lẹ̀.
Àtijọ́ wà tẹ́lẹ̀ pẹ̀lú Fúlàní.
Kò síjà.
Kò síjà.
Kò sí kíní. Nígbà tó ṣèlú dé,
Nígbà tí òṣèlú dé,
òun ni gbogbo rándanrandan yìí.
Òun ni gbogbo ọlọ́dànàdàn yìí.
Fúlàní ó ti lọ kíní, wọ́n ti kó wọn lẹ́rú, wọ́n ṣe ń lo ìlú tiẹ̀.
Wọ́n ṣe ń lo ìlú tiẹ̀. Fúlàní wọ́n wá ìlú ẹ̀.
Tó ń gbèyàn.
Tó wà tó ní èèyàn. Ó jìyàn gbé.
Tí ò bá lọ́wọ́ ará alé nú,
Tí ò bá ní ọwọ́ ara lé nú,
ará àta kò ń mọ. Àhán.
Tí ò bá ní ọwọ́ ara lé nú, ará àta ò lè mọ sàárè afọ́jú. Wọ́n pàtàn fún ni.
Àwọn tó ń dálẹ̀ ní.
Àwọn tó dálẹ̀ nìyí.
Ìlànà kí wọ́n sinmi gbogbo rándanrandan.
Gbogbo ọlọ́dàn ọ̀dán yẹ sí mi ẹ̀.
Nígbà tí wọ́n tó wá pàtàn,
Nígbà tí wọ́n tún pa ìtàn míì,
wọ́n láwọn àfáà ilẹ̀ Yorùbá,
wọ́n ní àwọn àfáà ilẹ̀ Yorùbá,
ìlú kan nílẹ̀ Yorùbá ń bí,
ìlú kan nílẹ̀ Yorùbá ń bí,
àfáà méjì ni wọ́n lè dárúkọ.
Àfáà méjì ni wọ́n lè dárúkọ.
Níwò.
Níwò.
Ìwó sì ti di Islam ti wà ń bẹ̀ kó tó di pé Ìlọrin dé.
Islam ti wà ń bẹ̀ kó tó di pé Ìlọrin dé.
Ìyẹn irọ́ ni.
Ìyẹn irọ́ ni. Ìtàn ìtàn ni.
Ọ̀gbọ́. Ìtàn irọ́ ni.
Ìtàn ọ̀rọ̀ ni, sórí ni.
Àáfáà Ìlọrin
Àfáà Ìlọrin
ló mú ló wọ ìlú wọn tí wọ́n ń pè tó fi ṣàdúà fọba bẹ̀.
Àfáà Ìlọrin ló wọ bẹ̀.
Tó jẹ́ ọba kèfèrí.
Tó jẹ́ ọba kèfèrí.
Tán fi sọ ọmọ ẹ̀ ní Ọlámúyè.
Wọ́n fi sọ ọmọ rẹ̀ ní Muhammadu Lámúyè.
Muhammadu Lámúyè.
Ọlámúyè.
Allahu Akbar.
Àfáà Ìlọrin ló bẹ lọ́hùn fún wọn ní Ìlọrin ní Ìwó.
Tìmí Ẹdẹ.
Tìmẹ́dẹ́. Tìmí Ẹdẹ.
Ọba Tìmí Ẹdẹ.
Ọba Tìmí Ẹdẹ.
Nílùú Ẹdẹ.
Nílùú Ẹdẹ.
Islam ti wọbẹ̀ kí kó tó wọ̀wó.
Islam ti wọ bẹ̀ kó tó wọ ìlú Ìwó.
Ọba Àbíbù Lágúnjú.
Wọ́n sì ti lọ́ba
Wọ́n sì ti ní ọba
tó já sí pé ọba ni mùsùlùmí ni.
tó jẹ́ pé ọba ní Mùsùlùmí ni.
Òun ni Habibu Lágúnjú.
Òun ni Àbújù Lágúnjú.
Habibu Láì.
Habibu Láì Lágúnjú.
Àbíbù Láì Lágúnjú.
Ṣó di méjì?
Akramakumullah.
Àáfáà mélòó ló wá wà níwò?
Àfáà mélòó ló wà ní Ìwó?
Ẹ̀ngbà tó pìtàn máa pìtàn.
Nígbà tí ó pìtàn ó máa pìtàn.
Òun ni àwọn àáfáà yẹn, àáfáà ilé àmì.
Àfáà ilé àmì.
Ilé àmì yẹn, mahali àmì.
Mahali àmì.
Òun làáfáà àmì yẹn.
Òun làáfáà àmì yẹn.
Sọmọ kéwú ẹ̀ fún wa.
Sọmọ kéwú ẹ̀ fún wa. Assignment fún ìtò wà nílẹ̀.
Tíra tó sì ṣe.
Tíra tó ṣe.
Sọ fún wa.
Tó sọ fún wa.
Èébú kọ́ leléyìí o.
Èébú kọ́ o.
Ìtàn ni.
Ìtàn ni.
Ẹ́?
Nígbà wọn ló sì dálẹ̀.
Ó fẹ́ sọ̀tàn wa, ó máa sọ Ìlọrin. Níbo ni wọ́n mọ̀ tó ń jẹ́ Ìlọrin?
Níbo ló mọ̀ tó ń jẹ́ Ìlọrin?
Àwọn wo ló mọ̀ ní Ìlọrin?
Àwọn wo ló mọ̀ ní Ìlọrin?
Ó mọ̀tàn ìlú yín tán.
Ó mọ̀tàn ìlú rẹ̀ tán.
Ó fẹ́ pàtàn Ìlọrin.
Ó fẹ́ wá pàtàn Ìlọrin.
ومن وعى أخبار من قبله أضاف.
Lẹ́yìn náà.
Lẹ́yìn náà.
Olùkọ́ àgbà.
Olùkọ́ àgbà.
Àfáà ni.
Àfáà ni.
Olùkọ́ àgbà yẹn.
Olùkọ́ àgbà.
Sọ àfáà, irú àfáà wo ni?
Sọ irú àfáà wo ni?
Sì sọmọ kéwú ẹ̀.
Sọmọ kéwú wọn.
Tó láàmìlaka.
Tó láàmìlaka.
Kó wá sọ iṣẹ́ ọwọ́ tí wọ́n ṣe kalẹ̀. Tírà wo ni wọ́n ṣe kalẹ̀?
Kó wá sọ iṣẹ́ ọwọ́ tí wọ́n ṣe kalẹ̀, tírà wo ni wọ́n ṣe kalẹ̀.
Àwọn wọ̀nyí ló wá lòpìtàn á ń sọ fún wọn pé, kódà gbogbo tírà tí wọ́n níbi tó pọ̀ dé, ikán jẹ gbogbo ẹ̀. Ọ̀wọ̀. Ikán tó jẹ gbogbo ẹ̀ yẹn.
Ikán tó jẹ gbogbo tírà yẹn.
Táà fi rórí pa ẹ̀.
Táà fi rí orí pa rẹ̀.
Bá ń lọ. A tún kọjá lọ, a sì máa, a sì wà lórí ẹ̀ o.
A wà lórí ẹ̀.
Tásìkò wa bá tó.
Tásìkò bá tó.
A continue.
A continue.
Lọ́la pẹ̀lú ògo Ọlọ́run.
Lọ́la pẹ̀lú ògo Ọlọ́run.
Ọlọ́run ṣọ́ wa tayọ.
Ọlọ́run ṣọ́ wa tayọ ọ̀la.
Àwọn wọ̀nyí ò mọ ìran àfá.
Àwọn wọ̀nyí wọn ò mọ ìran àfá.
Àfá, kátígórí àfá là ń ka gbogbo wọn sí.
Kátígórí àfá là ń ka gbogbo wọn sí.
Àwọn àfá wà tó yá sí pé àfá ni, Àmọ́ onítìbì ni.
Àfáà ni ẹlòmíì, àwọn oníṣègùn ní.
Tíbù.
Tíbù.
Ó tún yàtọ̀ sí oníṣègùn.
Ó tún yàtọ̀ sí oníṣègùn.
Ó hàn tú.
Ó wà tú.
Ó ń jáwé.
Ó jáwé.
Àfáà ni.
Àfáà ni.
Yes, àfáà ni.
Àfáà ni, ìran kan nínú àfáà ni.
Ìran àfáà mi wà tó já sí pé onítẹ̀sùbá ni.
Ìran àfáà mi wà tó jẹ́ pé onítẹ̀síbáà ni.
Àfáà ni.
Àfáà ni.
Ìran àfáà mi wà tó já sí pé oníwàásí lásán ni.
Ìran àfáà mi wà Oníwàásí lásán ni.
Àfáà ni.
Àfáà ni.
Ìran àfáà mi wà tó já sí pé kàkọ́ mọ́ ní kéwú wàhálà.
Ìran àfáà mi wà tó jẹ́ pé kákọ́ ọmọ ní kéwù wàhálà.
Àfáà ni.
Àfáà ni.
Gbogbo àwọn wọ̀nyí,
Gbogbo àwọn wọ̀nyí,
ẹni tí ò bá mọ̀ wọ́n, yóò wí pé àfáà.
ẹni tí ò bá mọ̀ wọ́n, Yóò fi bí àfáà.
Yóò pè gbogbo wọn láàfáà.
Yóò pè gbogbo wọn láàfáà.
Gbogbo wọn náà làwa náà ó pè ní àfáà.
Gbogbo wọn náà làwọn náà ó pè ní àfáà.
Ẹ gbọ́.
Akramakumullah.
Gbogbo wọn la pè láàfáà.
Gbogbo wọn lápè ní àfáà.
Ǹjẹ́ bí tẹ́ni tó ń kọ tírà bá jókòó, ẹni tó ń kọ tírà,
Ẹni tó ń kọ tírà, ibi tó bá jókòó,
ṣáàfọ́ ní tẹ́tì bíbù lè jókòó sọ́dọ̀ ẹ̀?
Ṣáàfáà tí ṣe òṣòṣò lè jókòó sọ́dọ̀ ẹ̀?
A lè categorize wọn ní kankan náà?
Ṣáwá lè categorize wọn pé kankan náà jọ ni wọ́n?
Pẹ̀lú àfáà tó ń kọ tírà,
Pẹ̀lú àfáà tó ń kọ tírà,
àfáà làwọn méjì.
Àfáà làwọn méjèèjì.
Ìjà lè fi wọ́n wọnra wọn?
Ǹjẹ́ a lè fi wọ́n wọra wọn?
A mọ̀ nǹkan tá ń sọ.
Tá a bá ń sọ̀rọ̀, àwọn tá à ń sọ.
Ẹ̀ngbà tí Mutawalli Sha'rawi,
Mùtàwálì.
Àfáà ni.
Àfáà ni.
Àfáà ni.
Àfáà ni.
Àfáà ni.
Àfáà ni.
Allahu Akbar.
Ìgbà tó jáde l'Azhari,
Ìgbà tó jáde ní Azhari,
dárájà makbula ló gbà.
Dárájà mọ̀kúbúlà ló gbà.
Ordinary pass
Ordinary pass.
ló bá jáde l'Azhari.
Nígbà tó jáde ní Azhari, tó bá jáde ní Azhari,
Tó bá jáde l'Azhari, nǹkan tó bá jáde nìyẹn.
Ordinary pass tó bá jáde ní Azhari.
Kò mú excellent o.
Kò mú excellent.
Kò mú ẹ́ kò mú very good.
Kò mú very good.
Kò mú good.
Kò mú good. Allah.
Ordinary pass.
Ordinary pass.
Ordinary pass.
Ó wá wà bẹ́ẹ̀.
Ó wà bẹ́ẹ̀.
Ó wà bẹ́ẹ̀.
Wọ́n fi jẹ Wazirul Awqaf.
Wọ́n fi jẹ Wàsílù Ọ̀tọ̀.
Ó jẹ Minister of Endowment.
Ó jẹ Minister of Endowment.
Ọ̀ndẹ̀rẹ̀ gbogbo mọ́ṣáláṣí wà.
Ọ̀ndẹ̀ ní gbogbo mọ́ṣáláṣí wà.
Gbogbo mọ́ṣáláṣí Egypt pátápátá.
Gbogbo mọ́ṣáláṣí Egypt pátápátá, ọ̀ndẹ̀ ló wà.
Máa wá ṣe tẹ̀fsìrì.
Ó máa wá ń ṣe tẹ̀síìrì.
Tẹ̀fsìrì ní gbogbo ọjọ́ jímọ̀jímọ̀.
A máa ṣe tẹ̀síìrì ní gbogbo ọjọ́ jímọ̀ jímọ̀.
Ní Masjidu Hussein.
Ní Masjidul Hussein.
Tó bá bẹ̀rẹ̀ tẹ̀fsìrì,
Tó bá bẹ̀rẹ̀ tẹ̀síìrì,
gbogbo àwọn tó gba dókítọ̀,
gbogbo àwọn tó gba dókítọ̀,
wọ́n á wá pín sí wájú báyìí.
Wọ́n wá pé síwájú.
Tẹ̀fsìrì ẹ̀ ni wọ́n ń gbọ́.
Tẹ̀síìrì ẹ̀ ni wọ́n ń gbọ́.
Allahu Akbar.
Àwọn tó gba dókítọ̀, tó gba pòfẹ́sọ̀, tó gba gbogbo ẹ̀, wọ́n wá jókòó síwájú ẹni tó gbé nine pass tó bá jáde, wọ́n á jókòó síwájú ẹ̀, wọ́n máa gbọ́ tẹ̀síìrì ẹ̀.
Allahu Akbar.
Gbogbo tírà tó wá ṣe,
Gbogbo tíra tó ṣe,
òun kọ́ ló kọ.
Òun kọ́ ló kọ́.
Ṣe láwọn pòfẹ́sọ̀ dókítọ̀ tí wọ́n wà wájú ẹ̀,
Àwọn pòfẹ́sọ̀ dókítọ̀ kan wà wájú ẹ̀ yẹn,
àwọn ni wọ́n ń kọ́ èyí tí wọ́n gbọ́ lẹ́nu ẹ̀, òun làwọn ń kọ́ kalẹ̀ kúrú.
Òun làwọn kọ́ kalẹ̀.
Allahu Akbar. Rahmatullahi alayhi.
Wọ́n bá ṣe tán, orúkọ ẹ̀ ni wọ́n máa gbé síbẹ̀.
Ọba wa kọ gbogbo tó sọ kalẹ̀ tán, orúkọ ẹ̀ ni wọ́n wà gbé síbẹ̀.
Tó fi kú, kò ṣe tíra.
Tó fi kú, kò ṣe tíra.
Kò kọ tíra báyìí.
Kò kọ tíra báyìí.
Àmọ́ fún rẹ̀,
Fúnra rẹ̀, kò kọ tíra báyìí fúnra rẹ̀.
Àmọ́rọ̀ tó ń sọ, tẹ̀fsíìrì tó ń ṣe,
Tẹ̀síìrì tó ṣe,
òun ni wọ́n sọ di tíra.
Òun ni wọ́n sọ di tíra.
Allahu Akbar.
Àfáà ni.
Àfáà ni.
Àfìrí tafsiri Sha'rawi.
Ẹ̀hẹ́, tẹ̀fsíìrì Ṣàráwí kíní kan òun.
Khawatirul Iman.
Wọ́n kọ́ ni.
Wọ́n kọ́ ni, òun kọ́ ló kọ́.
Allahu Akbar. Inshallah.
Àfáà sì ni.
Àfáà sì ni.
Kò yọ kúrò láàfáà.
Kò yọ kó ní àfáà.
Àfáà tí gbogbo ayé mọ̀ ni.
Àfáà tí gbogbo ayé mọ̀ ni.
Rahmatullahi alayhi.
So ìran kan ni ẹ nínú àfáà.
Ìran kan nìyẹn Nínú àfáà.
Sheikh Adam,
Sheikh Adam,
Rahmatullahi alayhi.
òun ló jẹ́ a mọ̀ ọ̀pọ̀lọpọ̀ àfá.
Bàbá Sheikh Adam ló jẹ́ ká mọ̀ ọ̀pọ̀lọpọ̀ àfáà nílẹ̀ Yorùbá ń bí.
Ó dà nílẹ̀ Haúsá.
Kódà nílẹ̀ Haúsá.
Ó dà ní Senegal.
Kódà ní Senegal.
Ó dà ní Ghana.
Kódà ní Ghana. Bàbá Sheikh Adam ló jẹ́ ká mọ̀ wọ́n, ó mọ àwọn àfáà.
Ká máa ṣẹ̀ṣẹ̀ sọ lumọ́sárì mi.
Káàkiri máa wá sọ ìlú mọ́sàrí míì.
Ọlọ́run dá bàbá, kìí ṣe pé torí kó jẹ́ bàbá mi.
Kìí ṣe pé ó jẹ́ bàbá wa ń bí.
Ó dà, ó tiẹ̀ pé bẹ́ẹ̀.
Ọ̀dà pé bẹ́ẹ̀ lọ́pọ̀ òkú lẹ́mọ̀.
Rahmatullahi.
Ìwọ tó bá pọ́n tí ẹ tán, wá sọ nǹkan tó tiẹ̀ ṣe.
Ó bá wọ́n ti ẹ̀ náà wá sọ tí tiẹ̀ ṣe.
Tó kárí ayé.
Sheikh Adam ló jẹ́ ká mọ̀
Ṣé Adam ló jẹ́ ká mọ̀
ìpé gbogbo àfá, lọ́pọ̀lọpọ̀ àfá wà nílẹ̀ Yorùbá yìí.
Àfáà wà nílẹ̀ Yorùbá yìí, ṣé Adam ló jẹ́ ká mọ̀.
Wọ́n kọ kalẹ̀.
Wọ́n kọ́ kalẹ̀.
Gbogbo àwọn àfá tí wọ́n ń wí yìí,
Gbogbo àwọn àfáà tí wọ́n wí yìí,
àwọn ò ṣe tírà.
Àwọn ò ṣe tíra.
Síbẹ̀síbẹ̀ bàbá ò fojú yẹpẹrẹ wọn.
Síbẹ̀síbẹ̀ bàbá Sheikh Adam wọn ò fojú yẹpẹrẹ wọn.
Allahu Akbar.
Wọ́n dárúkọ wọn, wọ́n gbé orúkọ wọn. Wazkuru fil kitabi, wazkuru fil kitabi tálkùránì wí yẹn, àwọn wá lò.
Bàbá Sheikh Adam wá lò ó, dárúkọ ẹni báyìí, dárúkọ ẹni báyìí, dárúkọ ẹni báyìí. Bàbá Sheikh Adam wá lò ó tíra bẹ̀rẹ̀ sí dárúkọ àfáà báyìí, àfáà báyìí báyìí ló wà tó ṣe iṣẹ́ tó ṣe nìyí. Wọ́n jẹ́ ká mọ gbogbo wọn bẹ́ẹ̀.
So wọ́n á dárúkọ Àfáà mi tẹ́lòmí ò bá ti gbàgbé.
Àfáà ní ìtẹ́lómi ò bá ti gbàgbé.
Táwa yóò ní bá orípa wọn.
Táwa yóò ní bá orí pa wọn.
Àwọn tó ṣáájú wa tán ní bá orípa wọn.
Àwọn tó ṣáájú wa tí wọn ò ní bá orí pa wọn.
Wọ́n hu jáde.
Bàbá ṣẹ́ka lẹ́mọ̀ wú jáde. Wọ́n kọ̀rọ̀ lórí ẹ̀, wọ́n pàtàkì nípa rẹ̀.
Bá ń lọ́nú Nasimu Sọ̀bá.
Akramakumullahu.
Lọ́nú Nasimu Sọ̀bá.
Anakumullah.
Nasimu Sọ̀bá fi akhbari akhbari Islam
الإسلام وعلماء بلاد يوروبا.
Ulama.
بلاد يوروبا.
Ulama, àwọn àfá nílẹ̀ Yorùbá. Dámẹ́sà ni Al-Kashnawi.
Kashnawi.
Òun ló ṣe akhbarul Azharu Ruba fi akhbari Biladi Yorùbá.
أزهار الربا. بلاد يوروبا.
Azharu Ruba fi akhbari Biladi Yorùbá. Orí pàṣírà yẹn wà parẹ́, kò sí mọ́. Bàbá ló wá gbé jáde pé ẹnìkan tó ń pè ń Dámásà ni, òun ló ṣe tírà báyìí tó fi sọ̀rọ̀ àwọn àfáà nílẹ̀ Yorùbá. Àìrímọ́ yẹn, àìrímọ́ yẹn, ẹ jẹ́ kébì ṣe Nasimu Sọ́bà. Bóyá nítorí àkàbárù Azharu Ruba yẹn, òdòdó orí òkìtì tí ò bá rómi mọ́ ó lè gbẹ. Bóyá yẹn ni ò jẹ́ àrí mọ́ ó gbẹ.
الله أكبر.
Táàfi rí mọ́. So èyí tèmi fẹ́ kọ yìí, ẹ jẹ́ ń pè ní Nasimu Sọ̀bá, atẹ́gùn fẹ́ẹ́rẹ́ tó ń fẹ́ láàárọ̀.
ولما لاحظت ما في عالم الكتب اليوم
Nígbàtí mo ṣàkíyèsí nǹkan tó pọ̀ nínú àwọn tírà
من عالم الكتب اليوم
nínú àgbáyé níbi tí à ń tẹ tírà, à ń kọ tírà,
من التباعد بين الاسم والمسمى
níbi kó gbórúkọ àti nǹkan tó wà nínú ẹ̀ tí ò ní bára wọn mu,
وبين المبني وبين المبنى والمعنى
àti pé ìyàtọ̀ tí ó máa wà láàrin ìtumọ̀ àti in tí wọ́n gbé kalẹ̀ síbẹ̀.
تحفظت كثيرا قبل أن أختار لكتابي هذا اسما.
Ó jẹ́ ń wá ṣe sùúrù fẹ́ẹ́rẹ́ kí n ronú sí pé owó orúkọ olè mi fẹ́ sọ tírà tí bá sọ.
ليحل محل كتاب أزهار الربا في أخبار بلاد يوروبا.
Kó máa rọ́pò tírà tí Dámẹ́sà ní ṣe yẹn. Àgbọ́rò ẹ̀ mọ́.
وكتاب شفاء الربا في أخبار فقهاء يوروبا.
Àti tírà kíni?
شفاء الربا في أخبار فقهاء يوروبا.
Ṣìfáwò Rùbá Àwọn fúkọ̀ àwọ̀ àwọn ní fíkíwù nílẹ̀ Yorùbá àgbọ́yẹn náà mọ̀.
للعالم الكشناوي ابن مساني.
Ẹni tó ṣe
للعالم الكشناوي.
Òun ló ṣe ìyẹn náà.
ابن مساني.
Bọ́n Masani. Àwọn méjèèjì mọ́ àgbọ́.
وهما كتابان
Àwọn méjèèjì tírà méjì ni.
مرت عليهما سنون عجاف.
Àìmọye ọdún ló ti kọjá lórí ẹ̀.
كان يهيم في طلبهما الباحثون بدون جدوى.
Àwọn tó ń ṣèwádìí wọ́n ń wádìí wádìí, Kò ṣàǹfààní, kò sáṣeyọrí mẹ́.
فلا عجب.
Kò sí mọ̀.
فالأزهار تزبل سريعا.
Ẹ̀yìn fláwà ó máa ń sáré yọ gbùrù.
ثم تزروها الرياح.
Tó bá ti yọ, tó bá ti rẹ̀wẹ̀ báyìí, atẹ́gùn ó bá fẹ́ lọ.
والربا يزول بالعلاج فيصبح في خبر كان.
So àzárù rùbá ń tiẹ̀ òkìtì, tátẹ́gùn bá ti fẹ́ yóò gbà lọ.
يزول فيصبح في خبر كان.
Yóò bá di ọ̀rọ̀ àná.
لذلك سميت هذا الكتاب نسيم الصبا في أخبار الإسلام وعلماء بلاد يوروبا.
Òun ló jẹ́ ń sọ tírà tí mo fẹ́ sọ yìí, tí mo fẹ́ ṣe yìí, tí mo ṣe yìí ní Nasimu Sọ́bà, atẹ́gùn òwúrọ̀ tó ń fẹ́. Ìgbà onílẹ̀ mọ́ tó tátẹ́gùn yìí ò ní fẹ́.
جمعت فيه وحده ما يطلب من الكتابين من تالد وطريف.
So, wá mú nǹkan tí mo fẹ́ mú.
آنكم الله.
Àfáà inú àfáà nìbàdàn.
أبو بكر بن القاسم صاحب الكرسي.
Ọmọ alága nìbàdàn.
Àfáà nínú àfáà nìbàdàn, ọmọ alága.
Bàbá wa sọ ìtàn ẹ̀ síbí.
Bàbá sọ ìtàn ẹ̀.
Ó lọ kéwú nílọrin.
Ó lọ kéwú ní Ìlọrin.
Àfáà wà nìbàdàn, àfáà wà nígbà àfáà àìmọ̀ nígbàtí wọ́n pa ìtàn mọ́ ẹ lójú tó mọ̀, kò jẹ́ kó mọ̀ pé ó lọ kéwú ńlọrin.
Nígbà kan pa ìtàn mẹ́ lójú tó wọ̀, kò jẹ́ kó mọ̀ kó lọ kéwú lọrin.
Ọmọ alága yìí,
Ọmọ alága yìí,
ọ̀dọ̀ àfáà Olóyin
ọ̀dọ̀ àfáà Olóyin nílọrin Ló ti lọ kéwú.
nílọrin ló ti lọ kéwú. Wọ́n wá kéwú tán.
Ó kéwú tán.
Ó ń darí bọ̀.
Ó ń darí bọ̀.
Ó ń darí lọ lé.
Ó ń darí lọ lé.
Ó wá gbọ́nà sẹ́yìn.
Ó wá gba ọ̀nà Ìsẹ́yìn.
Nígbà tó gbọ́nà sẹ́yìn, àwọn ará sẹ́yìn wá rí pé, ah, ìmọ̀rẹ́.
Nígbà tó gba ọ̀nà Ìsẹ́yìn, Ará Ìsẹ́yìn wá rí pé ìmọ̀rẹ́, ìmọ̀rẹ́.
Náà bá ní kó dúró, kó kọ́ àwọn ní kéwú.
Kó dúró kó kọ́ àwọn ní kéwú.
Tó bá ní àá, kéwú tó ń dìde nílé tó ń lọ́kọ́.
Kéwú tó ń dìde nílé tó ń lọ́kọ́.
Al-ilmu yuta wala ya'ti, wal-ilmu ya'lu wala yu'la alayhi. Èèyàn ó tọ́ mímọ̀ lọ ni.
Èèyàn ó tọ́ mímọ̀ lọ ni.
Ìmọ̀ ò ní sọ pé kí màmá wá ẹ wá.
Ò ní ní kí màmá wá ẹ wá.
Nípa bẹ́ẹ̀, gbogbo ẹ̀yin ará Ìsẹ́yìn, òun lọ kéwú ńlọrin ni.
Nípa bẹ́ẹ̀, gbogbo ẹ̀yin ará Ìsẹ́yìn, Òun lọ kéwú ní Ìlọrin.
Tí kéwú yẹn bá wù yín, ẹ ká lọ Ìbàdàn.
Tí kéwú yẹn bá wù yín, Ẹ ká lọ Ìbàdàn.
Lọ́ba ní kéwú wá ké láké nǹkan wá o, bó bá wù yín ẹ ká rèlú wá. Àátò ẹ ti bá mi mọ̀. Ọ̀yà.
Ẹni bàbá.
Sheikh Adam bá kọ́.
Bàbá tí a ní ọba kọ́.
Wọ́n wá bá dà á sí Lárúbáwá.
Wọ́n wá bá dà á sí Lárúbáwá. Allahu Akbar.
Rárá o, Lárúbáwá kọ́ ló fi kọ́.
Lárúbáwá kọ́ ni àfáàní fi kọ́. Òun Wákà ni.
Wákà. Wọ́n wá bá Yorùbá, wákà Yorùbá.
Wákà Yorùbá.
Wọ́n á bá yí sí Lárúbáwá.
Bàbá ṣe Ádámọ̀ wá bá yìí sí Lárúbáwá.
Lil ilmi
حقا خرجنا نتلوه حيث صرنا وما يريد لدينا فليأتينا حيث كنا والزاد لا بد منه كي لا يجوع لدينا، والزاد لا بد منه كي لا يجوع لدينا.
Bọ́mọ Lárúbáwá, àwọn ọmọ Lárúbáwá bá ṣe kọ́ lédè Lárúbáwá ìtàn kọ́, wọ́n ó gbọ́ yìí.
Bá a ṣe wọlé ní Lárúbáwá ìlú
Kò sí ràkáàkà nú ẹ̀.
Sí àkákà nínú ẹ̀.
Ràkáàkà.
Kò sí àkákà nínú ẹ̀.
Wọ́n sọ kí ló wí?
Wọ́n sọ pé kí ló wí Wọ́n ní sọ wípé kí ló wí yìí.
Wọ́n ò ní sọ pé kí ló wí.
Wọ́n ní mọ̀ pé àjẹmí lẹni tó kọ́.
Wọ́n ní mọ̀ pé elédè Yorùbá kan àbí elédè bí kan ló kọ́, kìí ṣe Lárúbáwá.
Wọ́n kọ́lá fún
Wọ́n gbé ọlá fún un.
Kún ọlá tó ti ní tẹ́lẹ̀.
Fún ọlá tó ti ní tẹ́lẹ̀.
Láti sọ nǹkan tó kọ yẹn.
Láti sọ ọmọ tó kọ́ nì.
Kan bá sọ sí èdè Lárúbáwá tọ́mọ Lárúbáwá ó gbọ́.
Wọ́n bá sọ sí èdè Lárúbáwá tí ọmọ Lárúbáwá ó gbọ́.
Múrú ẹ̀wà.
Múrú ẹ̀wà.
Subhanallah. ربنا تقبل منا إنك أنت السميع العليم.
آمين.
وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. ووفقنا واهدنا الحق وإلى طريق مستقيم. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا تقبل منا إنك أنت السميع العليم. الفاتحة.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم.